Ni yóò wáyé láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Portable, gbajúgbajà olórin tó jẹ́ olórin tàkasúfèé tẹnu èésìn lára rẹ̀ tí gbogbo ayé máa ń yọnu sí lára gbogbo ìgbà, tún ti gbéṣẹ́ jáde o. Ó ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń gbìyànjú láti ṣe ìwọ́de, ó ní kí wọ́n ka orúkọ òun kúrò nínú orúkọ àwọn tí wọ́n fẹ́ ṣèwọ́de ọ̀hún. Ó nítorí láyé ìgbà kan tóun ṣèwọ́de, ayé ò tí ì yé òun ni àti pé òun ò tí ì dolówó. Ó ní ẹni tí ò fẹ́ kàn ṣe, tí ò ní ọ̀nà láti wá oúnjẹ fún àwọn mọ̀lẹ́bí àti ará àti ọ̀rẹ́ rẹ̀, àwọn ni wọ́n ń ṣe ìwọ́de káàkiri. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti wà ókè o, gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé. Ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ ẹ lọ wà ókè fúnra yín. Ìwọ́de àṣàṣàmọ̀sí tẹ́ ń gbìyànjú àti ṣe kiri yìí kò nítumọ̀, bẹ́ẹ̀ ni ò sì lẹ́sẹ̀ ńlẹ̀. Èmi ò fọwọ́ sí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ìhùn fọwọ́ sí ìwọ́de kankan. Àwọn tó bá nìkan ṣe wọn ò ní ṣèwọ́de. Ẹ lọ ṣiṣẹ́ kún iṣẹ́ ọwọ́ yín ni, dípò tí ẹ fi ń gbìyànjú láti tako ìjọba tàbí láti ṣèwọ́de léyìí tí kò nítumọ̀ yìí. Ó ní ǹjẹ́ ẹ lè rí Ọ̀tẹ́dọ́lá àbí Dangote kó pẹ̀lú àwọn èèyàn ní òpópónà pé àwọn ń ṣèwọ́de kiri? Ó láwọn tó ń ṣèwọ́de náà làwọn tí ò rí jàjẹ́ láwùjọ, tí wọn ò sì ní ọjọ́ iwájú tó dáa. Ó ní àmọ́ ní tòun o, òun ti yan ipa rere tí Ọlọ́run sì ti dáhùn lóhùn, ẹ̀ sì lè rí òun nínú ìwọ́de jákujàku kankan. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.